Welcome to my channel. On this channel, we talk about ancient facts, culture, tradition, and customs. Our video today is on Ikare Akoko, a popular town that stands as a centerpiece of Akoko land in Ondo State. Ikare is the commercial nerve center of the Akoko community with loads of history. Ikare is a town with massive landmass and population above 150,000 people. According to their history, the people from Ikare are predominantly traders, farmers, as well as hunters. The main crop found in Ikare is kola nuts and cocoa. This is why Ikare is popularly known as Ikare Omo Onile Obi Omo Oloke Meji Takotabo.
Ìkàrẹ́ mi olókè méjì ní, Ìkàrẹ́ mi olókè méjì takọ-tabo. Ìkàrẹ́ mi olókè méjì ní o, Ìkàrẹ́ mi olókè méjì takọ-tabo. Ìkàrẹ́ ooo yé olóbì o. Àwa ló lóbì, àwa la tún lórin.
In recent times, Ikare indigenes are now spread all over the world. Today, we bring to you the present state of the Ikare town. Ikare Akoko is bordered by many towns. For example, Ugbe Akoko, Akungba Akoko, Ogbagi Akoko, Arigidi Akoko, and even some Ekiti towns such as Imesi Ekiti. This shows the vastness of the town. The beauty of the land is in the mountainous views, valleys, and hills. Recently, the main road in Ikare Akoko was dualized by the government. This gives the town a befitting and unique outlook, especially when driving around the town. From the various borders are evidence of growth, with the construction of structures with different architectural designs. We met with some elders of the land, and they narrated to us how Ikare Akoko came about.
As Ikare people are coming, they've been instructed of many things to happen.
Okay.
Then getting to that place, they were told that they will get to a place where they will see a tree having this bird, Ẹyẹ akẹ́rẹ́, we call it akẹ́rẹ́.
Okay. Kere.
From there, they will stay under that akẹ́rẹ́, of which other people will be saying that they were going to that akẹ́rẹ́ tree.
Akere tree. Okay.
Then from there, language changes every day time.
Continue to change name.
From that akẹ́rẹ́.
It was called Ukare, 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 not Ikare.
Ukare. Okay. Okay.
It is nowadays language that modernized it to.
Ikare.
Ó pẹ́ tí Ìkàrẹ́ ti wà, very long time ago. Mi ò lè sọ century tí wọ́n ti dálẹ̀, but Ìkàrẹ́ ó ti pẹ́ tá a ti dá Ìkàrẹ́ lẹ̀. Then Ìkàrẹ́ dẹ̀ jẹ́ olú ìlú Àkókó. Then tí a bá wò dáadáa, èyí tí à ń pè ní Ekù, that is àdúgbò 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 bíi 14 ló wà ní ìlú Ìkàrẹ́. Ní àdúgbò yẹn, a wá pín wọn sí kọ́tà kọ́tà kọ́tà. Kọ́tà márùn-ún dẹ̀ ni wọ́n pín Ìkàrẹ́ sí. Ní kọ́tà márùn-ún yẹn, kọ́tà kọ̀ọ̀kan ló ní olórí. Fún àpẹẹrẹ, Èṣè, Ìyàmẹ̀, Odò, Òkèlà la mọ̀ sí Ìkádò ní orúkọ tí à ń pè kọ́tà yẹn. Then ní Ọ̀kọ̀run, Òkègbè, Ìkù, Ìyọ̀mẹ́ta la mọ̀ kọ́tà yẹn sí. Ní Ìlẹ̀pa àti Oyinmọ̀ la kó papọ̀. So Ìlẹ̀pa Oyinmọ̀ ni wọ́n ń pè quarter yẹn. A dẹ̀ ní quarter tó jẹ́ Ẹ̀dọ̀. Ẹ̀dọ̀ yẹn sì ń Ẹ̀kàn, Ìṣàkúnmí, Ẹ̀họ̀, Ìgbẹ̀dẹ, òun ni Ẹ̀dọ̀ quarters. Then ká wá lọ sí quarter tá à ń pè ní Orún. Orún yẹn, Ọ̀kọjà, Òkèrúwa, Odòrúwa, Òde Ìyárẹ́, àwọn ni Orún. Bí a ṣe pín wọn pín wọn pín wọn nìyẹn. Then Olúkàrẹ́ ni paramount ruler tí ó wà ní ìlú Ìkàrẹ́.
We took our time to visit the palace of Olukare, the paramount ruler of the land. We visited the old and new palace of the Owalukare family and some symbolic places in the town that relates to their history.
The first Olukare of Ikare is Batimehin.
Batimehin.
Yes, that is Bàbá ló tì wọ́n lẹ́yìn dé bí báyìí.
Lẹ́yìn.
Ẹ máa lọ, ẹ̀yin ọmọ mi.
Bàbá lọ.
And they took an excuse from their father that they are going.
Okay.
They were given that order, audacity that they should go. And getting here, they said, Baba tì mí lẹ́yìn.
Lẹ́yìn.
Ẹkùn òkè, ọmọ òrímọ̀rọ́, ọmọ aláyéyọ ọmọ ayéhún, ọmọ òkun arábàrìbí, ọmọ kẹ̀kẹ́ mòkun, ọmọ òdùnkàgbèrè, ọmọ òkú bàbá yèyé, ọmọ òkú Elédùmarè, ọmọ òbẹ́ni mọ́ta mọ́ra àwọn ènìyàn ẹ̀rọ àwọn darẹ̀ ṣòro, ọmọ aláyìnkùlé àdéwúre inú òrìṣà òkè júùn làjú ṣe búte lílé yìí ṣó a ṣe búte onílé ṣó máa má di onílé ìwúṣire, ọmọ mẹ́jì nábẹ́ kẹta, ọmọ ẹni lába kájàntì, ọmọ pàpà àjàkálù òdì ẹkùn òkè, ọmọ òrímọ̀ràn ó ṣòkìtì kẹ̀rẹ̀ ó ṣàkókò rìgbòrìgbò, ọmọ agúnlóyè bí òyìnbó, ọmọ òjòkó sílé náà òjà gbọ́rọ̀, ọmọ àjìwàjìwà lẹ̀kẹ̀ ó torí lẹ̀kẹ̀ dólùkún Ọ̀yọ́, ó ṣọkọ dúdú, ó ṣọkọ pupa, ó ṣọkọ ìrọ̀gbọ̀dọ̀ tí ń ta sí ànájà ọba, ọmọ ẹni lábọ́mọ kan ṣoṣo àjànàkú yéṣu pó kìjikìji,
Ọlọ́yọ̀ máyéhùn ọ̀rọ̀ ènìyàn ìjọba ìṣòro ọmọ pàpà jàkadì jàkadì. Ó kọ́lé ètò, ó kọ́lé ìbọn, ọmọ gbàmígbàmí ṣẹnu yànyàn. Náà jàgbọ́rọ̀ ẹnìkan orí lẹ̀kẹ̀dẹ́ lùkọ̀ yọ. Ọkọ̀ ṣọkọ irọ́ gbọ́dọ̀ yín ta sí ànájà ìyá jíbi mẹ́rin ni. Òbọ̀lọmọ mẹ́rùn-ún nẹ ọlọ́mọ kejì òun kẹta ó di àdúpẹ́ àná. Ọ̀yá ọ̀wá ọ̀wá ọ̀ra.
òdì olú ayé, ọmọ ẹkùn àbàrìṣà, ọmọ asọ́gìdè nìyàn, ọmọ òrímọ̀rọ̀ ó tàn lìkùn rẹ̀ gbígbẹ wo olùkùn rẹ̀ wo, ó kọ kóbó lókun sọ̀là, èyí sólókùn pẹ́nu àkótó rẹ̀ mọ́tẹ̀wọ́n oníṣọ́rí àyíkó inú àkótó rẹ̀ mọ́tẹ̀wọ́n, ọmọ ògbógbó mọ̀jà, ọmọ àtẹ̀dé aláṣejù bọmi gbígbóná,
Òdí o. Gbígbẹ igi gbígbẹ wo olùkọ́ rẹ̀ wo. Sọ̀lá ináṣọ́lọ́kùnrin kú ọ̀nà àkótó rẹ̀ mọ́tò. Oníṣọ́ra ìkú ọ̀nà àkótó rẹ̀ mọ́tò. Ó ṣorí oko tíyẹn tíyẹn, ó ṣàárín oko tàbàlú tàbàlú. Ìgbọ̀nmi gbígbóná. Ọmọ jìnrín fàdúlé àrìbọ̀rọ̀.
ilé àìgbọ́rọ̀, ọmọ ẹkùn àbàrìṣà, ọmọ aláyèyọ ọmọ ayéhùn,
Ó dé sílé tejiteji, ó dé sílé tèrìtèrì. Ó fèrè wọ̀wọ̀ joyè àbárẹ̀.
ọmọ aláyé bẹ́ẹ̀ ní láyín, ọmọ òdì o, ọmọ òkàrẹ́ sàn, gbogbo òkàrẹ́ òun sàn, ọmọ ògúnmùṣoṣó abàyàn ọrùn tabatibi, ọmọ òrùn má bàṣọmọ rárá bá eérún, ọmọ okú amúnijẹ, ọmọ okú amúnijẹ, ọmọ pàpà àjàkálù, ọmọ òbẹ́ni mọ́ta èèràn ènìyàn eré àwọn darẹ̀ ṣòro iná àrùn àtàwọn bàjẹ́, ọmọ ara ẹyẹ rẹ ọmọ bẹ́ẹ̀ níra gbá, ọmọ òkàyé tí kò yèrè sí ọmọ náà sì àjẹrẹ kẹsẹ́, òdì olú ayé ọmọ ẹkùn àbàrìṣà, ọmọ aláyé yọ ọmọ ayéhùn,
Ọmọ kẹ̀kẹ́ mo kún. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ẹnì sábà ti bì. Ọmọ ìbúra mọ́ èérún. Òdì o. Ìjọ ọmọ pàpà jàkadù. Àwọn ọ̀rọ̀ ènìyàn eré àwọn agada rẹ̀ ṣòróróróró. Bẹ́ẹ̀ni ragbá. Òdì o.
ó ṣàárín oko tíyẹn, ó ṣorí oko tíyẹn tíyẹn, ó ṣàárín oko tàbàlú tàbàlú, ọmọ onígbàdo ìrọ́ kì ìrọ́ àìmọ̀nà gbé sínú gbàdo, òdì olú ayé ọmọ ẹkùn àbàrìṣà, ọmọ aláyé yọ ọmọ ayéhùn, ọmọ ìrùlé ìbárí ọ̀fọ̀rọ̀fọ̀rọ̀, òdì ọmọ ẹkùn ọmọ aláyé.
Ó ṣe olóko tí ẹ tí ó ṣàárín oko tàbàlú tàbàlú. Ọ̀rọ̀ kì í rọ àrìmọ̀nà gbé sínú ìgbàdo. Òdì olú ayé bẹ́ẹ̀ni. Ọmọ aṣẹ lásòfì jẹ̀jẹ̀jẹ̀jẹ̀. Àkókò ọ̀wá ọ̀wá ọ̀rá ọ̀wá mi ò dùn mí là ìwọ ló mú kókó ọ̀nìrún kàrẹ́ kùsẹ̀kù ọ̀la ulé rẹ̀ èrò mẹ́yìnrè lúwa mi ò.
Àwa mi ò dùn mí la.
Ṣé rí palace tẹ́lẹ̀ rí ní Ìlẹ̀pa àti Òkèlà ìkànnì.
We visited Otagale Stone and Aronte Stream.
Ẹ ṣe òun la wá ṣe yìí. Tó bá di pé tí èèyàn bá ti kú, ó jọkùnrin, ó jọbìnrin, tó bá ti jẹ́ àgbàlagbà, tó bá ti péjọ́ 7 ní ilé wọn, ní ilé ìdílé ọba, omi yìí, òun ni wọ́n wá ń pọn. Òun ni àwọn tó jẹ́ ọmọ obìnrin adélébọ̀ tí wọ́n wà nílé ọkọ wọn níbòmí tí wọ́n ń sùn síbẹ̀, òun ni wọ́n á lò, òun ni wọ́n á fi wẹ̀, òun ni wọ́n á mu, wọ́n á sọ pé wọ́n ṣe ọpọ́n ọ̀tún. Nǹkan tá a wá ṣe nìyí. Àwọn ìyá ọkọ wa ti wà nílé báyìí. Tá a bá ti gbómi délé, wọ́n á bu omi fún wọn, wọ́n á bù mu, wọ́n á bù wẹ̀, wọ́n á bu oúnjẹ. Bó ṣe jẹ́ nìyẹn. Èní ló péjọ́ 7 tí bàbá náà kú. Èní ní àṣekágbá. Tó bá dìrọ̀lẹ́, kálukú á máa lọ ilé ẹ̀, á lọ sùn. Ṣùgbọ́n àti jẹ́jẹ́ wọ́n ti ń sùn sí ibẹ̀.
Other places visited include Aringinya Stream.
Why Ikare is like this is because we don't follow tradition. Màá sọ́nsìn wọ́n lè gbọ́ lórí Yorùbá. Tí wọ́n bá lọ sí orókè bàbá alẹ́ tí wọ́n fẹ́ ṣe arungíyà, gbogbo ẹ̀gúsí tí wọ́n bá ṣẹ́ ń bẹ̀, omi mẹ́ta ló ń lọ. Bẹ̀ tí ń sìn, kí là ń sọ? Ayé ti dayé ọ̀làjú, things has changed.
Some of the beautiful attractions in the land also include the beautiful rock Oloke Meji Takotabo, the rock that glows in beauty by day and by night. The Aton Rock or Oloke Meji Takotabo is the highest point in Ikare Akoko. Now, the Awara Dam is another popular place. Very, very beautiful. Awara Dam was established since Western region to provide potable water for the people of Ikare and its environs.
Tí a bá ti pọ́ǹpù omi bí láti bíbà yẹn, òun ló máa lọ sí Èkó.
Reservoir yẹn wà ní Èkó. So láti Awara ni wọ́n ti máa pọ́ǹpù omi lọ síbẹ̀. Wọ́n bá dẹ̀ pọ́ǹpù omi lọ síbẹ̀ yẹn, bẹ́ẹ̀ direct ló ti máa lọ sí káàkiri Àkókó.
The dam is so beautiful that it is also a tourist site. If the government can realize this, this dam is so beautiful. It's very calm and you can see the size. Close to the borders of Ikare and Ogbagi is the popular NYSC Orientation Camp, where graduates from different higher institutions of Nigeria converge to perform the 3 weeks National Orientation Camp.
I came for service here at Ikare Akoko Orientation Camp, NYSC service here. And this is our carnival day, and we are here. We displayed the heritage of the Yoruba on stage. Now this is my attire that I used to dance. Now it was wonderful. Man, this camp is good. I had fun. So my experience in this camp was wonderful. I won't say it wasn't bad, it was good, it was great, it was nice.
To be a dangerous hill called Oke Alabojuto. We were surprised to see the amount of work that has been done by government to reduce the height of the hill. Now, transportation around the Oke Alabojuto hill is safer and convenient, especially for truck drivers. There is a beautiful area view of Oke Alabojuto thanks to the government for prioritizing the lives of the people of Ikare and dualizing the road to make it safe and appealing. Ikare is known for our commercial activities in Akoko land and in Ondo State in general. The town is the nerve center of all Akoko activities. The markets in Ikare are set up for different reasons, as well as the parks.
We spoke with some market women and it was obvious how successful these market women were in their business.
Òní lọjà Ìkọrẹ̀, ìjẹta lòṣèlè. Ọjà Ìkọrẹ̀ jọ́ 9, ọjà Òṣèlè jọ́ 9, ọjà Ọbádá jọ́ 9.
Ọjà wo lẹ tà mà?
Gàrí jojúmọ́. Màá lọ ọjà oko, màá lọ rà á. Bòròpá, àwùgà.
Òwò iná lẹ ti ń ṣe láti gbà yẹn?
Bẹ́ẹ̀ ni, òun ni mo fi kọ́lé.
Ẹ ti ẹlẹ́ti ṣe kí ni?
Òun ni mo fi kọ́lé, mo fi tá àwọn ọmọ mi.
Ọjà Òṣèlè lẹ́wà, ìsọ̀ olóbì, ọjà obì fine báyìí. Obì méjì ló wà, obì àbàtà àti obì gbàǹjà. Obì ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá, àgàgà obì àbàtà ó ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá, òun ni wọ́n ń pè ní obì àgbà.
Wọ́n fòbí ṣàdúrà. Tó bá fẹ́ fẹ́ ìyàwó, obì gbúdọ̀ wà ńbẹ̀. Tó bá bímọ, tó bá fẹ́ ṣèkómọ, obì wà ńbẹ̀. Àdúrà tí ò sóbì ńbẹ̀, àdúrà náà ò lè gbà.
Ìkàrẹ́ ọmọ onílẹ̀ obì, ọmọ arówó ṣoge. Ìkàrẹ́ olókè méjì takọ́tabo, ọmọ òṣèlè, ọmọ alánàdòru. Ànádòru láàná ọjà ilé ní báyìí. Àná bíi alẹ́.
Ní ọjà Òṣèlè. Téèyàn bá wá bíi láago 7, ó sì máa rí nǹkan rà.
Wàá rí èèyàn, wàá rí gbogbo nǹkan tó bá ti ń wá, wàá rí rà, wàá tún rí obì, wàá rí rà.
Àní ẹ mú àwọlẹ̀ kí ẹ mú ara ra o, Ìkàrẹ́ o lílẹ̀ òbí, ọmọ arógbó ṣoge.
We visited the new Mimiko Market. The market built in Alapata area of Ikare. It showcases the future of planning in terms of market development. The site of the Central Mosque and the CMS Church says the religiosity of the people and how they are free to perform whatever religion they choose. Very close. It is important to also talk about popular Victory College, Ikare. Created in 1947, the school has produced various personalities of repute in Nigeria. For example, the popular Gani Fawehinmi. Yes, Gani Fawehinmi, very popular. He was a graduate of Victory College. We have notable names. Some were governors and very popular people graduated from this school. There is also the popular Lennon Jubilee High School, named after the Anglican missionaries that came to Ikare Akoko in the early 20th century. It is also noteworthy to mention the girls-only school called Mount Carmel. This school exemplifies beauty and nature, a good location for relaxation. Also, we will talk about Citadel International College, the first private school in Ikare Akoko, a very beautiful school that has produced people of repute. Ikare is known for the social activities. In recent times, there has been construction of different recreation centers and hotels. For example, Burlington Club and Bar, Semu Semu Hotel, Rockinson Hotel, Newman Hotel and Suites, and Boye Guest House, where you enjoy the view. Red Lion from the 1980s. These hotels are well located for pleasure and relaxation. Ikare Akoko is the headquarters of the Akoko North East Local Government Area. The local government secretariat is located with fine scenery. Close to the secretariat is the State Specialist Hospital, another interesting site in Ikare. The State Specialist Hospital is located in the center of the land, and this helps people for easy access. Ikare is known as the home of the founder of the C&S Church, Moses Orimolade. And this explains why there are lots of CNS churches in Ikare Akoko. For example, we have the Oke Baba Aladura Church, also known as Okebode, and the Okeyomi CNS Church. These are pioneer churches of the CNS in Ikare Akoko. Ikare showcases fine architectural designs that is popular amongst most Yoruba settlements. In terms of broadcast, NTA Ikare sits on the hill the other side of Oke Alabojuto, transmitting to the whole of Akoko land. Good scenery is quite visible from hills such as the Agborikin Hill, where you can get good sights and views. Now, talking about legends, yes, legends, Ikare has legends, just like the Oguns and the Shangos. Ikare is one of the Yoruba towns with legendary history. One of the prominent legends of Ikare is the Agolo Molodo.
Agolo was born sometimes in the 17th century. Contrary to the history going round, he was not a giant. He was a very slender person. When he grew up, he became a palm wine tapper. It was at that point that he got the message and he was given a spiritual power that is even beyond him, to the extent that when he came, he became a different person entirely. And he became a spiritualist. He became a warrior. He became a hunter.
Okay.
The thing he did was to protect his people.
He was said to have digged pits around across Ikare to stop invaders from encroaching Ikare community, sometimes in the 17th century. Now, talking about celebrations, in Ikare there is a yearly celebration of the New Yam Festival. This is celebrated by the king and its people. 5 days before the new yam, the king is the first to taste the yam before the main celebration comes on the 20th day of June every year.
As Ikare were having their yam festival on 20, it is the originator of the past Olukares that this Ijeshu festival, that is the yam festival, should be doing after Olukare might have done his own.
Yam Festival. Okay.
Then Olukare used to have his own on 15.
On 15th of June.
Yes, the full yam has been tested and satisfied okay for every indigenous to take on 20. That is how we are having it.
Thank you.
Tó tí wọ́n bá ti ń jẹ iṣu tuntun yẹn, Olúkàrẹ́ máa ń lọ kí àwọn ọmọ bàbá ẹ̀ ní Òkèlà lọ́hùn-ún pé ẹ kú ọdún, á lọ kí wọn lọ́hùn-ún.
The festival is done with series of activities. Some masquerades are seen joining in the celebration of the New Yam Festival, dancing. This marks the beginning of another season.
Ikare has produced several eminent personalities across Nigeria.